Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki Express. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tá a bá ti balẹ̀ sójú amóhùnmáwòrán yìí, ayọ̀ àti ìdùnnú la gbé wá. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ nípa ayẹyẹ ọdún kẹrin tá à ń ṣe, ọjọ́ ìbí ọdún kẹrin tá à ń ṣe. Àwa la bímọ èyí lẹ Orísun, Orísun is four, òun là ń ṣe lọ́sẹ̀. Gbogbo ọ̀sẹ̀ yìí pátápátá a fi máa yayọ̀ ọmọ ni láti Monday tí èfi di Sunday. So gbogbo yín la pé o, gbogbo yín la pé pátápátá. Àmọ́ lórí ètò yìí lọ́sẹ̀ yìí, gbogbo àwọn tẹ́ ẹ máa rí lálẹ́ yìí, ẹ láǹfààní láti rí díẹ̀ nù ọ̀gá yìí gan tiẹ̀ mọ̀ pé nǹkan kí sẹ́sẹ̀ rago. Bàbá ti gba ní Friday, púpọ̀ nu wa àti káṣọ wa kúrò nílé. Bàbá ti mú ní Friday, ó di Sunday ká tó wọlé. Bẹ́ẹ̀ bá ń sùn, bẹ́ẹ̀ bá ń jí, bẹ́ẹ̀ bá ń jẹun, bẹ́ẹ̀ bá ń wẹ̀, àwa lẹ máa uptown báyìí lójú amóhùnmáwòrán yín. Àmọ́ DJ tí wọ́n máa ṣe, ẹ tí wọ́n bẹ́ẹ̀ máa ṣe, àwọn DJ yìí yẹn wọ́n ò pé yí kí yíyan ṣe
máa ṣe máa ń ṣe ẹnu kọ́ nìyẹn.
Kí ni ìyàtọ̀ ẹnu ẹ̀ yìí?
Àbí DJ Instinct?
Yes. I said chik chik fiki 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 chik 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 chik.
Ẹ̀yin ò kí ṣe figiri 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 ṣíṣí. Ayé ìgbà táwọn kan rap, mi lè gbàgbé figiri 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 figiri. Mo mọ̀ pé DJ ni ó kó bá bọ̀dá yìí.
Bí spirit yẹn bá ṣe wà ní àyè máa ń ṣe.
Tó ẹ bí ọdún mélòó lẹ tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ DJ, ká lè mọ̀ pé uptown tẹ́ ń bọ̀ lálẹ́ yìí, ó ní ní tá a fẹ́ wá rí o.
Ẹ̀yà ti tó ọdún 5 báyìí.
Ọdún 5, ọdún ọmọ tó ti bẹ̀rẹ̀ ọdún 5 yẹ kó ti mọ̀ ó ti
Ìwọ tá bá ní káwò náà, kò ń ṣe pé kéèyàn dàgbà nu iṣẹ́ náà ní gbogbo ẹni tó bẹ̀rẹ̀ lánàá náà ń gbà mí.
Tó bá fi logistic àtọpọlọ bẹ̀rẹ̀.
Mo ti ẹ̀ jẹ́rìí DJ Instinct, àbí báwo? Ẹ bá wa káwọn ará lé.
Ah, DJ Instinct.
Okay, ẹ̀yin tèmi, orúkọ mi ni Kọ́láwọlé Adéọ̀sùn, aka DJ Instinct. I rep Coded Tunes, Eddie Kabasa, àwọn tèmi nìyẹn.
A jẹ́ pé ẹ wà under record label.
Yes.
But that's good. Dáàrọ̀ bóyá artist nìkan so bẹ́ẹ̀ wà yín sí òfin ti dèyìn ọdún 2, ọdún 5.
Ìgbà mi ó máa ní bí deal yẹn ṣe máa ń wá. Ìgbà mi ó lè jẹ́ bí collaboration ló máa ṣe pẹ̀lú record label or a deal.
Nísìnyí báyìí sí bó fi ṣe dè yín nísìnyí báyìí sí, ẹ lè jáde ẹni àkóso pé àti civilized fẹ́ ṣe kò mọ lọ́la o, àbó fẹ́ ṣe wedding, àbó fẹ́ ṣe nǹkan kan sí kí n wá pé DJ Instinct, ẹ máa bọ̀ gẹ́gẹ́ bá ìjọ jẹ́ pàdí sí pàdí ẹ ní wá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Mo mọ àwọn tèmi náà, so mo sì lè ó ní àwọn tèmi tó yẹ pé mo sì lè bá wọn ṣiṣẹ́ pé normal tí ò ń ṣe official pé record label.
Mo mọ olórin kan kọrin, ó kọ orin kan tó bá ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn mu.
Ẹ̀yin ò lè ẹ̀yin yé má kọrin sí ẹ̀ sí lórí ẹ̀ ní ohun orin.
Gbogbo nǹkan Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, mọ́ṣáláṣí òrebì kan, ẹyẹ sọ̀sọ̀kúsọ sí wa. Mo orin tí mò ń sọ̀rọ̀ jáde, bí n bá kọ irú orin tí mo kọ́ sí, ẹ lè scratch sábẹ́.
Mi ò wọ́n yẹn ṣe scratch lórí orin Yorùbá, but a lè try náà àti ṣe
Jẹ́ ṣe nílé scratch bóyá bí fújì, àpàlà nǹkan.
Ẹ à ń play náà, but ẹ mọ̀ pé most event a máa ní sìn yẹn bíi club, event, all this.
No, wedding kọ́.
DJ Instinct, ẹ dé o, wọ́n máa ń ṣe o. Irú àwọn orin Yorùbá ṣé bíi Fuji tàbí because bàbá ní ká wọ àwọn orin táwọn hip hop artist wa kan ń sìn.
Fújì lọ tiẹ̀ ń kọ́.
Fuji lọ ń kọ́ ń sìn.
Láti orí
Látòrí mélòó mélòó la fẹ́ wí, mélòó mélòó.
mélòó Gbàdo snare.
Gbàdo snare, ṣakiti bọ̀bọ̀.
Irú Fuji yẹn a lè pè ní pure Fuji. It's called hip hop Fuji.
Fuji is an element. Fuji ni Fuji jẹ́.
Fuji náà ni.
Ẹ àwọn ọmọ mi ti ń kàpàlà.
Yes. But ìgbà mi tá a bá play pure Fuji ní ya club or any event, ìgbà mi wọ́n kàn lè bínú ká kí ni.
No, because mo rántí pé DJ kan ti scratch rí sábẹ́ orin King Dr. Wasiu Ayinde Marshall. Olórin wọn kan tí DJ scratch sí tẹ́ ẹ̀ ní mọ̀ pé Ìyẹn ti ẹ̀kọ́.
Ọmọ ní fowó ṣe. Ọmọ ní fowó ṣe.
Àmọ́ irú yẹn Irú kí lẹ́yìn
Ọmọ ní fowó ṣe. Ẹ lè ṣe yẹn, ẹ lè ṣe sí ẹ náà.
A máa scratch sí, a kàn lè fi scratch gbé wọlé normal. A kàn fi gbé wọlé.
Kò ṣe pé full orin tẹ máa play.
No, most time tí DJ bá tẹ̀ ń play náà, tó yẹ pé party rẹ́pà àwọn èèyàn jó sí, kò dá kí DJ kàn máa scratch jù, ó máa distract èèyàn, kò ní jẹ́ kó láyè jó dáadáa.
But àwọn DJ kan àwọn DJ kan Àwọn DJ kan, mo sì wà of the opinion kò yẹ kán pa wọn.
Tá a bá fẹ́ gbórin wọlé, a máa fi scratch gbé wọlé or ṣe effect. Ah, ah, kí ló dé?
Nígbà tá a bá wà ní wedding, tá a wà ní wedding tọkọ àtìyàwó fẹ́ jẹ́ kúkú mọ́ṣẹ́ tèmi MC every Saturday.
Tá a wà
A wà wedding, tọkọ àtìyàwó fẹ́ jó wọlé, ó wá ń play "E be like say they want to start another story." Ya story wo ló tún fẹ́ bẹ̀rẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ Story tó yẹ tó ti bẹ̀rẹ̀ tó fi di wedding.
Ó yẹ kán sọ̀kò pa lóòótọ́. Tó fi di wedding. No, ó rí sọ o. Story pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé.
Wọ́n ìfẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé wọn jọba ọ̀nà ìfẹ́ jo "E be like say they want to start."
Ah, tó yẹ kọ́kọ́ ó yá, ẹ̀yin ọmọ owó bẹ́ẹ̀ owó bẹ́ẹ̀, tó yẹ kọ́kọ́ gbé yẹn wọlé àbí?
Kí ni láyé ń ṣe?
Láyé bébí mi
kò dá, I just can't let you go, I just can't let Abba now.
Kí ni láyé ń ṣe? Kí ni tó bá tiẹ̀ ní baby wojú wojú ṣẹ̀ ṣe bá lọ, orí ti pọ̀ ń sìn àwọn ọmọ mi ń ṣe nǹkan gidi.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nípa àwọn kinní ẹ̀ ni pé ìgbà míì ó lè jẹ́ pé ọkọ ìyàwó ló máa ní pé orin báyìí mo fẹ́, DJ wa play, ìyàwó wa yarí.
Ọkọ ìyàwó náà ló tún máa wá sọ pé DJ òjọ́ o, bá mi play èmi Fino, bàbá Ibo, bàbá bàgò àti mọ tó tẹ̀lé nígbà tó kọ àti ìyàwó ń jó wọlé. To the extent pé ìyàwó ní láti ní kán stop orin yẹn pé òun ò lè, I mean.
Why?
Ìgbà míì ó lè jẹ́ mistake látọ̀dọ̀ DJ or lára orin.
Ìjọ ni èmi náà tún rántí nǹkan, ìyàwó àtọkọ fẹ́ jó wọlé, mo wà party kan, wọ́n kan I dey kill mosquito well well, ó pààyàn ó pààyàn well well, wọ́n tún kọ customer dáadáa ni. Ṣé ìyàwó ni customer dáadáa ni fọ́kọ?
Àwọn
Customer dáadáa ni, customer dáadáa, kí ló dé?
Nǹkan tó ṣẹlẹ̀ pé ìgbà míì náà tábà play àwọn orin tó ń hot yẹn, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé ẹ play orin báyìí, a lè máa sọ pé wedding la wà. A lè máa play orin.
Ẹ ṣáwọn èèyàn ló wá sanwó fún yín nàbí ìyàwó àtọkọ ló pé yín?
Àwọn family àtàwọn ọ̀rẹ́ náà ló máa wá
Jẹ́ ṣe mọ̀ pé, no, ṣe mọ̀ pé everything time ni. Iṣẹ́ tèmi ń ṣe ni, so mo mọ̀ dáadáa. Ó ní time kan tọkọ àtìyàwó máa jó. Ìgbà tán bá ń jó wọlé, tán bá make grand entrance wọn, ó yàtọ̀ sí couples dance, ó tún wá yàtọ̀ sí tán bá ń ṣe gbogbo bò pé everybody ti wá yí kwanu tán, ó ti ẹ̀hẹ́n.
Couples dance.
Irú time yẹn lè máa play mi Fino bàbá ẹ, but pé ọkọ àtìyàwó ń jó wọlé, àfẹ́ àá announce arrival wọn.
Kò dáa.
Ìyẹn kò kò dáa.
Èmi Fino, ẹ wá ní bóyá mistake, irú mistake wo?
Èmi ò ṣe rí náà o.
Bọ́ kò ṣe mistake gbowó o, bó ṣe mistake play.
No, ẹ̀yin náà ṣe.
Lẹ́mi ò ṣe mistake, èmi máa ń choose àwọn orin and the songs I choose, ó máa ń, they are very good songs.
Ẹ wà lára àwọn DJ tó ń DJ Instinct.
Yes.
Ṣe rí lálẹ́ yìí, ó máa bubble, ó máa rock, ó máa ó ti yé yín bọ́ lálẹ́ yìí, kí ni ká máa expect lọ́wọ́ yín? Ṣé ẹ̀ sá ṣáyà yín ó jà? Torí pé lálẹ́ èrò máa ya píá.
Èrò máa pọ̀, DJ pọ̀ o. DJ pọ̀ lẹ́ o.
DJ pọ̀ o. Kwise, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
Má dẹrù bàbọ̀dẹ̀ níbọ̀dà jáde.
Àmì ìjẹ gbogbo wọn, ọ̀rẹ́ mi náà ni gbogbo wọn, àtijọ́ ṣiṣẹ́ yìí dáadáa dáadáa dáadáa, so oníkálukú máa play nǹkan tó mọ̀ play ni, everybody jẹ́ máa enjoy ara wọn, so.
So lálẹ́ yìí, kí ni ká máa expect tó yá?
Big up to all the DJs tó ń bọ̀, gbogbo àwọn artists. So lálẹ́ yìí, ẹ mọ̀ pé Orísun àti jẹ́ 4 years báyìí, so gbogbo wa máa enjoy ara wa gan, a máa play orin, good songs. We are going to enjoy, we are going to mingle, enjoy ourselves.
Ó tiẹ̀ possible kan má da yín mọ̀, torí mo mọ̀ pé long sleeve lẹ́wọ̀ lójú ọ̀sán, tó bá dalẹ̀ wọ́n lè wọ sleeveless àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kó tó di pé mo tiẹ̀ yọ̀ǹda yín pátápátá, tẹ bá ń play club, kí ló máa ń bí inspiration yín? Ṣé báwọn èèyàn bá ṣe pariwo sí ni, àbí bẹ́ẹ̀ bá ṣe rí mood pé ó dà pé àwọn èèyàn ti ṣá shampoo, ẹ kàn máa fire?
Nǹkan tó máa ń mú inspiration ni pé táwọn èèyàn bá ti pọ̀, tá dẹ̀ ń play orin, tó dẹ̀ ń like ẹ̀, tó dẹ̀ ń jó, tó dẹ̀ ń respond, then And ginger lọ nìyẹn.
Ẹ̀yin raise the roof lọ nìyẹn. DJ Instinct, ẹ ṣe pé àpèyàmọ̀ pé a tún máa pàdé lálẹ́, torí púpọ̀ náà àwọn tí wọ́n ń wo ètò yìí ní àsìkò yìí, àwọn náà máa pàdé wa ní alẹ́. Ètò wọn ti mọ̀ wípé mi ẹ má jẹ́ kí n sọ fún wọn wípé táwọn bá bẹ́ẹ̀ ṣe sọkọ fọwọ́ rẹ̀ yín ní mú mi ò sọ bẹ́ẹ̀.
Wọ́n máa bá bẹ́ẹ̀.
Ṣé mo sọ bẹ́ẹ̀?
DJ Instinct, wọ́n máa bá bẹ́ẹ̀.
DJ Instinct ṣáà ń fọ ti bí tó ó yẹ kí wọ́n bá bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń fọ ti bí
Ọgbọ́dọ̀ bá bẹ́ẹ̀ ni.
Àwọn tán fọ Àwọn gan lọ́wọ́ fọ ọ̀tẹ̀ sọ́kà wò fọ́ ti bímọ ní wọn.
kí àwọn gan ń bọ̀.
Wọn náà wò fọ́ ti bímọ. DJ really ò fọ anything anything ó ti.
DJ Rí ti ń print owó. Ẹ̀yìn ẹ̀yìn wa lórí ètò Miliki Express. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé fourth anniversary, ọjọ́ ìbí ọdún kẹrin là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tí ẹ máa pàdé lálẹ́ yìí àti àwọn kan wọn ò ráyè àti débi, àmọ́ wọn á wá lálẹ́, wọn á wá sí Uptown. Ẹ jẹ́ ká lọ gbé olórin wa wọlé. Ẹ kú ojú lọ́nà.
Okay. Yep. You see your homeboy, Ever Blaze, DJ Instinct, and I got K-Shop, Kento, Joe Natural, Pablo Speezy on this one.
Malera mami go you body, I'ma get one big you body, ah na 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 you body, CC Londie, Magredi. Malera mami go you body, I'ma get one big you body, ah na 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 you body, ah na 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 you body, na na ah na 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 na.
Okay. Right about now, present to you the Nana Master, the Malaysian Money Crooner, K-Shop, 25 Records, I see you. Let's go.
Sisi Mosebi, no shape it. Don't get it twisted, no be derby. You already know me. K-Sharp, A-Sharp, no need. DJ Instinct cover me. 24 records cover me. Yeah, like Goldie cover me. Everybody go, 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 cover me. See, baby, come my little mommy. Ah, my little mommy. Baby, girl, let's do it low key. Ah, mola, my leggy. See, I want to know if you ready, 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 ready to follow me, go.
Kò gbé wálẹ̀, kó fún mi lólókè, fún mi lónílẹ̀, ká tún ṣá sókè, ká tún ṣá wálẹ̀, ká wá jíjó pápá kájú dance bàtà. Lọ́mọ balógun ló ń fò ṣe lọ́gọ̀, kò sáré fún fàájì ọ̀rọ̀ wa tá fẹ́ sọ. Ṣé ká sọ ní gbangba ká tún sọ ní kọ̀rọ̀? Ògidì gàtà parí ló máa dá sọ̀rọ̀ náà. Kẹsàn kan kí ló ń fún mo ní kí ló lọ́nà. DJ Instinct ló ń play mo ní wọ́n fẹ́ wájà. Mo ṣe bí ló ṣe bí tí ní ká má jà. Can you dance bàtà?
Right about now, I'm presenting you the Chorus Masters, the Poisonous Boy, the Hit Killer, Shell Natural, and Fabulous Busy.
Sọ fún wọn kan máa bí mi kí mo ṣe spend Malaysia money, àwọn tèmi máa spend owó. DJ Instinct, can you scratch back? Polongo mi ò balaja, jubadi sùn balaja, ọmọge kan kan dáadáa. Jubadi gali gali.
Oh yeah, wait, you see the who's on the beat, straight. DJ Instinct to the mix. Everybody, let's up for one. They get no like us, you body. Ọmọge, oh yeah, go down low. I like the way you wind up, oh. Fabulous busy day also. DJ Instinct, that's special, oh. Ọmọge, kilo gbé kilo carry. You say, this thing is heavy.
My baby, malera mami go to body, I'ma get one big go to body, ananana you body, sisi landi, my baby, malera mami go to body, I'ma get one big go to body, ananana you body, ananana you body, na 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 you body, na.
See no churching. Okay. Epa. I thought I told you. It's your world famous, ever blazing DJ Instinct. Must be on the beats.
Dre Sticks on the mix.